Ó ṣeé ṣe kí ìjà kó bẹ́ sílẹ̀ láàrin Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Kábíyèsí Ọba Àfọlábí Ọláoyè Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta àti Olúgbọ́n ti ìlú Orílẹ̀-Ìgbọ́n ní ìlú Ògbómọ̀ṣọ́, Kábíyèsí Ọba Francis Alao, lórí ọ̀rọ̀ tí Olúgbọ́n tó ṣẹ̀ṣẹ̀ sọ lórí wàhálà tó ń ṣẹlẹ̀ láàrin Ṣọ̀ún àti ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́, ìyẹn Ìmáàmù Yunus Toliat Olúṣínà Ayílára. Ẹ rántí wípé aró òrókun aró rẹ̀ di ẹlọ́rọ̀ dà láàrin ìmáàmù ìlú Ògbómọ̀ṣọ́ àti Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́, kódà tó gbé ara wọn dé ilé ẹjọ́ lórí bí ìmáàmù ṣe ń sọ pé Ṣọ̀ún gbógun ti òun, ó sì fẹ́ yọ òun kúrò nípò, ṣùgbọ́n tó jẹ́ pé Ṣọ̀ún tó ti yan ìmáàmù sínú ààfin ẹ̀, èyí tí àwọn èèyàn rí gẹ́gẹ́ bíi pé ohun ọgbọ́n tí wọn yóò fi padà yọ ìmáàmù, nítorí pé mọ̀lẹ́bí ìmáàmù náà ìní Ṣọ̀ún yàn gẹ́gẹ́ bí ìmáàmù náà ààfin ẹ̀. Ṣá ò, nígbà tó ń fi àtẹ̀jáde síta lórí ọ̀rọ̀ yìí lọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Túsìdeè ọ̀sẹ̀ yìí, Olúgbọ́n ti ìlú Orílẹ̀ Ìgbọ́n tó jẹ́ igbákejì alága gbogbo ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́, ó mà jẹ́ kó di mọ̀ o wípé ẹ̀yìn ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́ lòún wà. Ó jẹ́ kó di mọ̀ pé gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá, àwọn ò láṣẹ lórí àwọn aṣíwájú ẹ̀sìn, olóró ẹ̀sìn ò kà wọ́n, ọ̀rọ̀ àṣà àti ìṣe àti ọ̀rọ̀ ìbílẹ̀ ni ló kà wọ́n. Ó ní fún ìdí èyí, òun wà lẹ́yìn ìmáàmù Yunus Tọ́lẹ̀ Ayílára àti pé òun nìkan ni ìmáàmù tí àwọn gbà gẹ́gẹ́ bí ìmáàmù ìlú Ògbómọ̀ṣọ́. Ó ní bó tiẹ̀ jẹ́ pọ̀rọ̀ wà nílé ẹjọ́, ó ní fún ìdí èyí àwọn ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti yanjú wàhálà náà láti má ṣe jẹ́ kí wàhálà ẹ̀sìn kó ṣẹlẹ̀ lÓgbómọ̀ṣọ́. Ó tó wá fàsìkò náà ránṣẹ́ sí ẹgbẹ́ tó ń jà fún ẹ̀tọ́ àwọn mùsùlùmí, ìyẹn Muslim Rights Concern, MURIC, tí ọ̀jọ̀gbọ́n Ishaq Lákin Akíntọ́lá jẹ́ olùdásílẹ̀, tí wọ́n ti ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà tó ń ṣèkìlọ̀ fún Ṣọ̀ún pé kó fọkàn balẹ̀, àwọn ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀, àwọn yóò yanjú ọ̀rọ̀ náà, àwọn yóò sì parí wàhálà tó ń ṣẹlẹ̀ láàrin Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́ àti ìmáàmù. Ṣùgbọ́n tó jẹ́ kó di mọ̀ pé kò sí báwọn ṣe fẹ́ ṣe o, ìmáàmù náà sì lòún gbà gẹ́gẹ́ bí ìmáàmù, kì í ṣe ìmáàmù míì ni àwọn rí gẹ́gẹ́ bí ìmáàmù. Ọ̀rọ̀ tí Olúgbọ́n ti ìlú Orílẹ̀ Ìgbọ́n máa sọ yìí ni ló máa di ariwo ńlá, tí wọ́n sì lọ́rọ̀ yìí bí Ṣọ̀ún nínú gidigidi pé bí Olúgbọ́n bá tiẹ̀ fẹ́ fọ̀rọ̀ síta tí yóò pa ọ̀rọ̀ tó yẹ kó parí ìjà ló yẹ kó máa fi síta, kì í ṣe èyí tí yóò tún fi sí ẹ̀yìn ẹnìkan tó wá ń dọ́gbọ́n sọ̀rọ̀ sóhun pé ọba kan ò láṣẹ lórí ìmáàmù tàbí olórí ẹ̀sìn, àti pé ìmáàmù yẹn gan làwọn wà lẹ́yìn ẹ̀. Wọ́n ní ọ̀rọ̀ ìbí Ṣọ̀ún nínú pé kì í ṣe irú ọ̀rọ̀ tó yẹ kó máa jáde lẹ́nu àgbà àti ẹni tó jẹ́ ọba nìyẹn. Ní báyìí, pẹ̀lú àwọn tí wọ́n bá tẹlifíṣàn Yorùbá Tòótọ́ sọ̀rọ̀ láti inú ààfin ìlú Ògbómọ̀ṣọ́, wọ́n jẹ́ kó di mọ̀ pé inú ọba Ghandi Afọlábí Ọláoyè kò dùn sí ọ̀rọ̀ tí Olúgbọ́n ti ìlú Orílẹ̀ Ìgbọ́n tó ṣẹ̀ṣẹ̀ sọ yìí, tó sì ní ọ̀rọ̀ náà ó ṣeé ṣe kó tó fi nǹkan tí ò dáa, ìyún kó fa nǹkan tí ò dáa, tó sì ṣeé ṣe kó tó ba àjọṣepọ̀ àárín Ṣọ̀ún àti Olúgbọ́n jẹ́.